Iléeṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Èyí ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó mú wá fún wa lónìí. Ọ̀ọ̀ni Dèjì Akárígbó, àwọn ọba aláyé ilẹ̀ Yorùbá mìíràn gba àmì ẹ̀yẹ àpapọ̀ Nàìjíríà. Ètò ayẹyẹ àmì ẹ̀yẹ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wáyé lọ́jọ́ Ìṣẹ́gun. Ààrẹ Nàìjíríà Muhammadu Buhari ló léwájú ayẹyẹ náà níbi tí ó ti fún 449 àwọn ẹ̀ẹ̀kan ọmọ Nàìjíríà lámì ẹ̀yẹ. Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì ló léwájú àwọn ọba láti ilẹ̀ Yorùbá tí wọ́n fún lámì ẹ̀yẹ níbi ayẹyẹ náà. Ọ̀ọ̀ni Adéyẹyè Ògúnwùsì gba àmì ẹ̀yẹ CFR fún ipa ribiribi tó kó nínú ìṣọ̀kan àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn ọba aláyé ilẹ̀ Yorùbá tó tún gba àmì ẹ̀yẹ níbẹ̀ ni Dèjì ìlú Àkúrẹ́, Ọba Aládétóyìnbó Ògúnládé Aládélúsì Ọ̀dúndún Kejì tó gba àmì ẹ̀yẹ CFR, Ọba Babátúndé Adéwálé Àjàyí Akárígbó ti ìlú Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn pẹ̀lú àmì ẹ̀yẹ CFR. Bákan náà làmì ẹ̀yẹ tún kan Ọba Gabriel Adéwọ̀n Onísàn ti ìlú Ìsàn Èkìtì CFR, Ọba Adéfarakànmí Àgbẹ̀dẹ Ọlọ́wà of Ìgárá-Òkè OFR. Àwọn ẹ̀ẹ̀kan ọmọ Yorùbá míì tún gba àmì ẹ̀yẹ níbẹ̀ ní olórí ilé aṣojú-ṣòfin Honorable Fẹ́mi Gbàjàbíàmílà CFR, gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ tó tún jẹ́ mínísítà fún iṣẹ́ òde báyìí, Amòfin Àgbà Babátúndé Fáṣọlá SAN CON, gómìnà ìpínlẹ̀ Ondo Amòfin Àgbà Rotimi Akeredolu SAN CON, olùdásílẹ̀ iléeṣẹ́ tẹ́tẹ́ Bàbá Ìjẹ̀bú Olóyè Adébútú Kingston CFR, Fẹ́mi Adésínà OON. Bákan náà ní ìjọba àpapọ̀ Nàìjíríà tún rántí gbajúgbajà atamátàsé agbábọ́ọ̀lù Nàìjíríà tó ti di olóògbé Rashidi Yekini pẹ̀lú àmì ẹ̀yẹ MON, gbajúmọ̀ akọrin Fuji Wasiu Ayinde Marshall MON pẹ̀lú Àbíkẹ́ Dábírí Ẹrẹ́wà OON àtàwọn míín náà gba àmì ẹ̀yẹ ní ìpele ìpele gbogbo. Bẹ́ẹ̀ náà ni Tẹ́níọlá Àpáta náà gba àmì ẹ̀yẹ fún ipa tó kó lágbo orin Nàìjíríà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí Pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.